Olúbùnmi Awẹ́ ni mo fẹ́ torí ẹ̀ kọrin ewì dúpẹ́. Èèyàn kan tó mọ̀ọ́re la fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Olúwa dára sí mi. Bàbá tèmi lolúwa tó máa ń ṣoore fún tèwétèwé tàgbààgbà. Bàbá Olúwa dùn ún bá rìn adúmáradán, ọmọ àfọjọ́ gbogbo dára bí egbin. Àrímàlè lọ ọkùnrin àwòpadà sẹ́yìn. Ọmọ Mary Olúfúnkẹ́ Awẹ́, ọmọ Justin Awẹ́ ni mo fẹ́ torí ẹ̀ kọrin ewì lásán kí mo kọrin. Akọ́láwọlé Olúbùnmi, ìwọ lọ̀rẹ́ tí dúró ti ní lásìkò ìpọ́njú. Ara àwọn ẹni tó dúró tì lásìkò ogun lé ni wọ́n gbé owó ńlá ránṣẹ́ sí ọba kọrin wípé kí n wá kọrin. Ọ̀rẹ́ tímọ́tímọ́ lonítọ̀hún jẹ́ sí ọ, àti kékeré lẹ ti ń ṣọ̀rẹ́ bọ̀. Àgùntà Sọ́ọ̀lù ọmọ Mary, ọmọ Justin, ìwà rẹ lọ ń jẹ. Ìwà rere yín bàbá Olúwa dára sí mi. Ara bó ṣe ń wú àwọn èèyàn lórí ni wọ́n ṣe fẹ̀mí ìmoore hàn, ìní wọ́n ṣe ń dúpẹ́ oore. Ọmọ Olúfúnkẹ́ Awẹ́ máa jayé nìṣó wà yìí. Olúfúnkẹ́ ló fi jọ tó bá di ká sóore. Mary Olúfúnkẹ́ Awẹ́, obìnrin àtàtà tó re bí àgbà ń rè. Níbi tí onítọ̀hún dúpẹ́ dé, wọ́n tún mẹ́nuba gbogbo oore tí Olúfúnkẹ́ ti ṣe fún wọn. Àsìkò ogun tó gbóná janjan, wọ́n rántí bẹ́ẹ̀ ṣe dúró tì wọ́n, tẹ́ ẹ fi tún sọ wọ́n dé èèyàn padà. Ọ̀pọ̀lọpọ̀ oore yín ni wọ́n ń dúpẹ́ fún bàbá dára. Wọn ò sì fẹ́ kẹ́ ẹ mọ ẹni tó ń ṣèdúpẹ́ ló ṣe ń ṣe mí ní kàyéfì. Inú fi jẹ́ pé ti ṣe kárí mi kọ́, ojú ayé sì kọ́. Ta ni ọmọ Kọ́láwọlé sẹ́ni rere? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń dúpẹ́ lọ́wọ́ Olúbùnmi ẹni ọ̀wọ́n. Mr. Kọ́láwọlé, ọlá yín tó ti ń rewájú òní rẹ̀yìn láíláí. Òkè òkè ní tàṣà, lókè lókè lóṣù ń kọ́lé sí. Ọwọ́ afúnni ọmọ ròkè ní lọ́jọ́ gbogbo. Ẹ̀ẹ́nì tètè kú, ẹ̀ẹ́nì tẹ́ni bòkà mọ́lẹ̀. Àti bí ìròyìn láti màwọn èèyàn tó jẹ́ ní rere. Àti bí ń tó máa ráyé ń sọ láti mẹni tó gidi. Akọ́láwọlé bàbá bárìn ọ̀yàtọ̀. Èdùmàrè á jẹ́ kó jíṣẹ́ rẹ jìnnà. Ò ní fàìsàn lògbà, ò ní kánjú kú. Iṣẹ́ yín ò ní dìṣẹ́, ilé iṣẹ́ rẹ ò ní jóná. Ire lọ́jọ́ gbogbo lọ́tún ọ̀tún, ire nínú ilé, ire níbi iṣẹ́, ire lórí ọmọ, lórí aya. Ayọ̀ ìdùnnú kó máa jẹ́ tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ìwà láàyè kó máa jẹ́ tiẹ̀ làwa ń fẹ́. Kíkú ó jìnnà réré, àrùn kò jìnnà réré. Ìwọ ti digi eléèrà, ò ṣe é gbẹ́jọ́. Ọmọ èèyàn tó bá gbégi eléèrà ó jìyà. Kọ́láwọlé Olúbùnmi, wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe é pẹ́. Ọmọ Ìjẹ̀bú Jẹ̀ṣà, Ìjẹ̀ṣà mo pè ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ìjẹ̀ṣà orídìí ìsáná, ilé lọ́mọ ẹrú ọwá tí í fọnà roko. Ọmọ wa ọmọ Ọbọ̀kún, ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ́, ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ̀. Èyí tó fẹ́ ni a wọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ ni a wọ̀ sínú igbó. Ẹranko igbó aró mú panu. Ọmọ Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ inú bá bí yín lẹ máa ń fàya fún pupa. Ọwá ni mímọ bòkun lẹ́rìí Ìjẹ̀ṣà mọ́dọ̀ àpànàdà. Ìjẹ̀ṣà orídìí ìsáná, ilé lọmọ ẹrú ọwá tí í fọnà roko. Ọmọ ọlọ́jà mẹ́ta ànádalẹ́ bọ́dalẹ́ oná tatare bọ́dàárọ̀ oná sọ̀ òbí. Ìjẹ̀ṣà òṣèré ọ̀nàjà kọ̀ládalẹ́ bọ́dalẹ́ oná tatare bọ́dàárọ̀ oná sòbì. Ẹni ọjà kọ̀lá ló dẹrú àwọn Ìjẹ̀ṣà. Kọ̀lá ìyá mi já ọmọ ẹrú ọwá. Ẹni já méní ẹgbàá méní, ẹni já méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá kọ̀lá ìyá mi já. Ìjẹ̀ṣà òṣèré lọ́ba dẹrú àwọn bá mi. Igi tó sojú ẹ̀ ń wọ́wé, odò tó sojú ẹ̀ ń sàn gírrrr. Ìjẹ̀ṣà mọ́dọ̀ á pànàdà. Tá a bá tún rẹ́ni tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ olóore wọn, tàbẹ́ni tó fẹ́ kọrin ewì kí olólùfẹ́ wọn, ẹ jọ̀ọ́ ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952. Bó ṣèpolówó lẹ fẹ́ ṣe lórí agbágbé, mo tètè máa dá yín lóhùn láì fàsìkò ṣòfò.